Ọdẹ àdúgbò yìí ti wọ gàù, ẹ̀wọ̀n gbére ládàjọ́ sọ ọ́ sí. Iwájú onídàájọ́ Rahman Oshodi tílé-ẹjọ́ kan tó ń rí sọ́rọ̀ lílu ọmọdé nílòkulò àti fífipá bá obìnrin sùn nílùú Èkó, ìyẹn Sexual Offences and Domestic Violence Court tó wà níkẹjà, ni wọ́n fojú ọdẹ àdúgbò kan, Ọ̀gbẹ́ni Ọláwálé Ọlánrewájú bá lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 8 oṣù kínní ọdún 2024 yìí. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó fipá bá ọmọdébìnrin tí kò ju ọmọ ọdún 12 lọ sùn lọ́nà àìtọ́. Aláròye gbọ́ pé láti ọdún 2016 ni olùjẹ́jọ́ yìí ti hùwà láabi náà sí ọmọdébìnrin ọ̀hún nígbà tó sì wà lọ́mọ ọdún 12 péré. Ọmọ ọ̀hún sọ fún adájọ́ ilé-ẹjọ́ nígbà náà pé ṣé lòun lọ́ọ́ pọn omi táwọn òbí òun rán òun nílé àkọ́kù kan tí wọ́n ń kọ́ lọ́wọ́ ládùúgbò àwọn. Òní níṣe ni olùjẹ́jọ́ yọ sóun látẹ̀yìn, ló bá fọwọ́ bo òun lẹ́nu, ó sì fipá gbé òun wọnú yàrá kékeré kan tó ń lò. Fún nǹkan bíi wákàtí kan gbáko ni olùjẹ́jọ́ yìí fi ń kóná bo ọmọ náà kó tó di pé ó jù ú sílẹ̀ lẹ́yìn tó tẹ́ ara rẹ̀ lọ́rùn tán. Bàbá ọmọ ọ̀hún ló lọ́ọ́ fọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí táwọn yẹn fi lọ́ọ́ fi ọwọ́ òfin mú un jù sáhàámọ́. Lẹ́yìn náà ni wọ́n lọ́ọ́ ṣàyẹ̀wò fún ọmọ yìí nílé ìwòsàn Mirabel Hospital tó wà lágbègbè wọn. Àwọn dókítà jẹ́rìí sí i pé lóòótọ́ ni olùjẹ́jọ́ fipá bá ọmọ ọ̀hún sùn. Látìgbà náà ló ti ń jẹ́jọ́, ṣùgbọ́n nítorí tí àwọn wọ́dà ọgbà ẹ̀wọ̀n Kirikiri tó wà kọ̀ láti mú un wá síwájú adájọ́ fún àìmọye ọdún ni wọ́n bá gbàgbé rẹ̀ sínú ọgbà ẹ̀wọ̀n tó wà. Níparí ọdún tó kọjá yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ tún ṣìwé kan ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n sì wọ́ ọ wá síwájú adájọ́ báyìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, onídàájọ́ Oṣòdì bu ẹnu àtẹ́ lu báwọn wọ́dà, ìyẹn àwọn tó yẹ kó fojú olùjẹ́jọ́ ọ̀hún balẹ̀ ẹjọ́, ṣe kùnà nípa ojúṣe wọn títí tí olùjẹ́jọ́ náà fi wà lọ́gbà ẹ̀wọ̀n láì gba ìdájọ́ fọ́dún 8 gbáko. Ó ní lára pé ọwọ́ yọ̀bọ́kẹ́ ni wọ́n fi ń ṣiṣẹ́ wọn ni olùjẹ́jọ́ kò ṣe tètè rí ìdájọ́ gbà lásìkò tó fi wà lọ́gbà ẹ̀wọ̀n láì jẹ́ pé adájọ́ ti ṣèdájọ́ ẹ̀. Lẹ́yìn gbogbo atótónu olùjẹ́jọ́ yìí, adájọ́ ní ẹ̀rí tó wà níwájú òun fi hàn gbangba pé lóòótọ́ ló jẹ̀bi ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn án, ó sì jù ú sẹ́wọ̀n gbére. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.